Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Agbe tó rọ́mọ rẹ̀ dárò ó lélẹ̀, àlùkò tó rọ́mọ rẹ̀ dòsùn ó lélẹ̀, ọ̀pá yòókù tó rọ́mọ rẹ̀ gbàgógó idẹ o. Àwa ò lè tààrò ìwọ̀n yẹn ká máa bóòlù ṣeré ó lélẹ̀ o. Yorùbá bọ̀, wọ́n ní àwáyé kú òsí o, àwáyé kú òsí, má fi ọ̀run yọ̀ mí, gbogbo wa náà là ń lọ. Saheed ọmọ Bọ́tà, láìpẹ́ yìí la gbọ́ wípé ó jáde láyé sí ìlú Ghana. Oníkálukú kìdárò gbàgbèjì. Àwọn èèyàn pè mí pé níbo ni wọ́n bọ́rọ̀ òkú Saheed ọmọ Bọ́tà dé. Lónìí mo fẹ́ fi hàn wá báwo ni Saheed ọmọ Bọ́tà ṣe kọlẹ̀ sùn, nítorí pé ó ti dẹni àgbégbìn lánàá, wọ́n ti sin Saheed ọmọ Bọ́tà. Ẹni wá, ẹni wá ní ìjálẹ̀ Yorùbá ni Saheed ọmọ Bọ́tà gbé títí tóun náà fi jáde láyé. Bó tiẹ̀ ti wùn kó jẹ́ pé ó padà wá yẹ̀gẹ̀rẹ̀ láwọn àyè kan lélẹ́yìí tó túbọ̀ ṣe sábàbí ikú rẹ̀, torí pé òun náà padà lọ ta tẹ́ǹtì pẹ̀lú Dúpẹ́ Onítìrí. Ó ń ṣe eléyìí pẹ̀lú àìmọ̀ wípé irọ́ ni Dúpẹ́ ń pa fún àwọn. Bó tiẹ̀ ti wùn kó jẹ́ pé àwọn èèyàn pé wọ́n sọ fún tí tí tí, ṣùgbọ́n kú tí ó pa ni kò ní kúkú dẹ̀yìn lẹ́yìn ẹni. Ó ti wà nínú àkọọ́lẹ̀ pé ibi tí Saheed ọmọ Bọ́tà ó bá lọ nìyí. Àwọn agbẹni ṣèdárò aró, àwọn àlùkò a máa ṣèdárò sùn, àwọn ìran lékèlékè a máa ṣèdárò ẹfun. Gbogbo ilẹ̀ Yorùbá pátá, gbogbo àwọn ọmọ Yorùbá, ọmọ aládé, gbogbo wa là ń ṣèdárò lẹ́yìn ẹ o, Saheed ọmọ Bọ́tà. Ó gbìyànjú níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, òun náà jà fita fita fita, ó jà takun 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 kí Yorùbá lè bọ́ lọ́wọ́ oko ẹrú. Àmọ́ kù sàṣà kọlọ́jọ́ dé, Saheed ọmọ Bọ́tà yẹ̀gìrì, ó yí bìrí, ó tẹ̀lé omi ìnira 2022 lọ. Òun náà fi Dúpẹ́ ṣe olórí, ó fi Dúpẹ́ ṣe ìyá tí ó máa wò níwájú. Òun náà kó sí pápẹ́ Dúpẹ́. Àmọ́ ńgbà tí àṣírí tú, tójú ó fi là pé irọ́ ni Dúpẹ́ ń pa, Saheed ọmọ Bọ́tà ò lẹ́mìí láti gbà sára. Lẹ́yìn tí wọ́n mú àwọn tí wọ́n mú ní Ìbàdàn, ẹ̀rù bà Saheed ọmọ Bọ́tà. Ó wò pé ìjọba Nàìjíríà ò ní pẹ́ wá òun, torí pé gbogbo aṣọ ológun tí àwọn ọmọlẹ́yìn Dúpẹ́ Onítìrí wọ̀, wọ́n ní kọ́ńtíráàtì ẹ̀, Saheed ọmọ Bọ́tà ló gbà á. Wọ́n sọ pé Kò ṣojú mi. Mo rò pé lẹ́yìn ló bá lẹ́rù tó fi sá padà sí Ghana. Ó sì lọ bẹ̀, ó lọ gbẹ̀mí ara ẹ̀. Láti ọjọ́ náà làwa kan ti ń kìdárò Saheed Ọmọ Bọ́tà, torí pé Yorùbá ní ẹni mi ò jọ ẹni, èèyàn mi ò jọ èèyàn, a lè fi wá láàárọ̀ lásán. Bó ṣàtìwù kórí, ara wa ṣàní, ọmọ Yorùbá ni. Òun náà sì wà nínú àwọn tí wọ́n jìjàdù pé kí Yorùbá kúrò lọ́wọ́ ẹrú Fúlàní. A ṣèdárò lẹ́yìn ẹ o, Saheed Ọmọ Bọ́tà. Ẹ gbọ́, lánàá òde yìí ó ní wọ́n sin Saheed Ọmọ Bọ́tà o sí ilé ẹbí rẹ̀. Mo bá fẹ́ ká wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan, kí gbogbo àjọ wo fídíò yìí kó jẹ́ ẹ̀yẹ ìkẹyìn táwa náà ó ṣe fún Saheed Ọmọ Bọ́tà. Ẹ má gbé kúrò o, ẹ jẹ́ ká jọ wò ó, káwa náà fi ṣẹ̀yẹ ìkẹyìn fún un. Èmi gan fẹ́ dedicate fídíò tèmi fún ni. Kódà níbi iṣẹ́ wa, lẹ́yìn fídíò yìí, mo ní k'anybody ẹ pa kámẹ́rà, ẹ jẹ́ ká fi mourn Saheed Ọmọ Bọ́tà lónìí. Ìrànlọ́wọ́ tí mo lè ṣe, ẹ̀yẹ ìkẹyìn tí mo lè ṣe, ó ní pé kémi náà bá wọn gbé sáyé kí gbogbo ayé rí bí wọ́n ti sìnkú rẹ̀ lánàá. Ẹni bá ní àdúrà tó lè ṣe fún ẹ máa fi ránṣẹ́ sí i. Ẹ wá jẹ́ ká ṣọ́ra nípa ọ̀rọ̀ ẹnu sísọ sókù Saheed Ọmọ Bọ́tà, nítorí wípé tí wọ́n bá gbé òkú lọ sí tẹ́, á sọ orí nù báyìí. Ohun tó ń sọ fún wa ni pé tiẹ̀ náà ń bọ̀. Aburú ò ní ṣẹlẹ̀ sí wa lágbára Èdùà ọba ọba Ọlọ́run ọba. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí, kẹ́sì bá mi ṣíà ẹ̀ sígbàárín gbogbo ọmọ Yorùbá pátá, ká jọ fi eléyìí ṣe ẹ̀yẹ ìkẹyìn fún Saheed Ọmọ Bọ́tà. Ní channels wa ń bí, a dedicate èní fún Saheed Ọmọ Bọ́tà láti bá wọn fi kídàárò. Mo fẹ́ kí gbogbo àjọ jẹ́ ká jọ lọ, ká jọ wo bí iṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́, bí wọ́n ti sin Saheed Ọmọ Bọ́tà ní àná òde yìí tí ń ṣe Jímọ̀, ọjọ́ 21 oṣù kẹfà, oṣù June, ọdún 2024. Ó yá, ẹ bá mi ká lọ.
Tó wá sá tó wá sá
Lọ́dọ̀ yín lọ, ọ̀dọ̀ yín lọ.
Ọ̀yá, ẹ̀sùn mẹ́rin jẹ́ bẹ̀.
Bẹ́ẹ̀ tó dà bẹ́ẹ̀, tó dà bẹ́ẹ̀.
Ọ̀yá, ẹ kúrò mẹ́.
Ẹ lọ báyìí, ẹ lọ báyìí, ẹ lọ báyìí, ẹ lọ báyìí. Tó bá yà àti àwọn ẹ ò yá mi àwọn ẹlẹ́kùn ní mo sọ àwọn ẹlẹ́kùn. Ẹni bá máa ti kókó mi báyìí. Ẹni bá máa ti kókó mi báyìí.
Ó dùn wájú yìí lọ, ó dùn wájú yìí lọ.
Ẹ má bí wọ́n ní ká pa fóònù kan náà. Wàá pè padà.
Èmi náà ní pick, èmi náà ní pick eléyìí, ẹ má worry, mi ní pick ẹ rárá. Ẹ mo mọ nǹkan tí mo máa pick tó bá ti yá.
Ẹ jọ, obìnrin tó dó, ẹ bá mú kú mẹ.
Ìwọ gangan gangan láti fa.
Ẹ bá mú kú mẹ.
Bàbá.
Wá báyìí, má bọ̀, má bọ̀, máa lọ síwájú ká ẹ máa lọ kó àwọn ọmọ jọ. Àwọn ọmọ tó máa gbé lọ sí bàbá wọn lórí ẹ lọ kó wọn jọ ń ta ẹ kó mi.
Ẹni kọ́ wọṣọ wọn o, ẹ lọ, ẹ lọ.
Ọmọ ẹ wọṣọ wọn.
Ẹni kọ́ wọṣọ wọn. Ẹ má tuntun bí o.
Ẹ̀yin máa record ẹ o. You record all. Èmi ni mo máa record díẹ̀.
Wọ́n máa ń rún ni ọ̀sọ́ fún mi àbá ti lọ rán náà. Wọ́n máa ń rún ni.
Ọ̀ lè ní kán márùn-ún, ṣe máa ní kán márùn-ún.
Wọ́n máa ń rún ṣòkòtò.
Àṣẹ ní ká ṣe dání wọ́n lẹ́bí tí a tún ìfẹ́ lálẹ́ àná.
Time kọ́, time wa kọ́ lélẹ̀ láti argue. Ẹ jẹ́ á progress.
Bẹ́ẹ̀ ni ẹ̀ máa láyé mi wá ní. Aláyé mi. Ó pè mí, ó pè mí.
Ó ti pè pè pè, ó ní pé òun látàrí nígbà tó kú.
Ó pè mí láàárọ̀ yìí.
Wọ́n tún ya sí, wọ́n tún ya sí, á máa sún mọ́ra wọn.
Mọ́tò diplomat yẹn gbọ́dọ̀ jẹ́ kó lọ sí sẹ̀mẹ́ntì ẹ̀ láti fi léèdì wa dé pé ìgbọ́n tó bá ní kó léèdì wa dé sẹ̀mẹ́, bàbá gba sẹ̀mẹ́ yẹn, àwọn tó set up ní embassy wọ́n lè set up alágbára yẹn ọ̀rọ̀ tá a fàjọ yẹn pẹ̀lú wàhálà lọ́yà.
Bàbá, àwa láìpẹ́, ẹ má jẹ́ ká, sorry. Saheed ọmọ bọ̀tá lélẹ̀ o. Ó wálé ayé, ó wá jagun láyé bí gbogbo wa. Ó jagun Yorùbá, ó jagun Yorùbá Nation. Ìbéèrè mi àkọ́kọ́, kí n Yorùbá Nation fi san fún un? Nígbà wọ́n tá a ṣe ń dájọ́ ń sáré káàkiri, kí ni ń ta rí ṣe fún Saheed ọmọ bọ̀tá? Nígbà tó ń kojú ìdààmú, tó ń kojú ìṣòro, ta ló wà ń bẹ̀ fún? Ìgbà tó ké síta, ta lórí? Ìgbà tá a gbóhùn rẹ̀, ta ló béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ńlá kọjá? Kò sí. Gbogbo wa náà la máa dà báyìí. Bá a gbọ́n bíi fata mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀ aláwo kò oníṣègùn ọ̀rọ̀ ọ̀run. Kò sẹ́nìkan tí ó dọ̀ta sáyé, ikú nìgbẹ̀yìn ẹ̀dá. Àtàn ni ó jí gbẹ̀yìn gbogbo nǹkan tá à ń jẹ. Bó o nígbẹ̀yìn tiẹ̀ náà ṣe rí? Ìgbà tí Saheed ti lọ, ò ń yọ ni àbó ń yìn, ò ń bu lẹ́yìn ni àbó ń káànú ẹ̀. Ó wálé ayé, ó bímọ bíi tiẹ̀ o. Ẹ̀kọ́ ni gbogbo wa rí kọ́. Bá a ṣe wà yìí, oríṣiríṣi ọ̀nà ni gbogbo wa ti wá. Ẹni tó wá láti Amẹ́ríkà ń bẹ láàrin wa, United Kingdom, Kòtónú, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwa sí ẹyẹ ìkẹyìn fún Saheed ọmọ bọ̀tá, because àwọn èèyàn kan ní ó wà ń bẹ̀ ńgbà tán bá ń ṣe fáwa náà, àwa gangan ò lè ṣe fúnra wa mọ́. Ẹni tó fẹ́ lọ sìnkú ẹ̀gbọ́n ẹ̀ ní òwò tó má burú rẹ̀ dání, ń ṣàlàyé bọ́n fẹ́ sìnkú tó náà ni. Tó
Ẹ bá mi wá aṣọ.
So ẹ má bínú kẹ́ tó gbé, ẹ jẹ́ n sáré pìkẹ́ torí àwọn tó wà nílé kán lè mọ̀ pé Saheed ọmọ bọ̀tá ló wà ń bẹ̀. Ó yá.
One, two, three.
Saheed ọmọ bọ̀tá lélẹ̀ o. Saheed ọmọ bọ̀tá lélẹ̀ o. Ẹ rí gbogbo àwa tá à ń jiyàn, irọ́ ni, ó ń parọ́ ni, ó ń àtẹ̀ ni, kò há tẹ̀ o. Saheed ọmọ bọ̀tá ti lọ àrímọ́ o. Iṣẹ́ tó ti ṣe sílẹ̀ mẹ́mbẹ̀ o.
Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ẹ dé padà, ẹ jọ̀ọ́. Tá a máa lọ sí ni pé a máa da kínní ìbò. You understand me? Ibi pé bí èèyàn bá kúkú náà, àbò bá kúkú accident, àbò bá kúkú tó bá nira kú, èèyàn gbọ́dọ̀ máa fi gbogbo ohun tó bá jẹ mọ́ sókè tiẹ̀ sáyé. So pẹ̀lú bá a tó ṣe rí sí, ẹ má jẹ́ ká gbé bọ́ta. A máa da kínní ìbò lára.
Bẹ́ẹ̀ni.
Jonathan àwọn àkọ́kọ́ rẹ̀ a máa gbé lọ sí Á da aṣọ síbẹ̀. Ẹ jẹ́ ká fi aṣọ yẹn ká fi cover. Tó ti yé sí.
Nǹkan tó ń béèrè ò yé wọn.
Ẹ ó ti yé wọn.
Kò nídìí.
Ẹ̀fọ́ tó nídìí lọ́fíńdà nídìí.
Èmi kan kò nídìí nínú wọn.
First born Saheed ni.
Àwọn àbúrò ẹ̀dá.
Tàbúrò ẹ̀ lélẹ́yìn.
Ẹ ìyá tó ń tẹ perfume.
So pásítọ̀ wa náà rè agogo pásítọ̀ wa náà rè.
Ẹ wo bíbá yìí, ẹ jẹ́ káwọn ọmọ ẹ náà tẹ̀sí lára.
Àwọn ọmọ ẹ̀dá kíákíá.
Ẹ sọ̀rọ̀.
Ìyẹn ni pé tó bá ti wálé, wọ́n máa gbọ́ sétí.
Ẹ̀ ṣe ló máa fi mọ̀ kó wà lára.
Tọ́, àkọ́kọ́ mo gbé Ọlọ́run ga, ọba àjẹkáyé, àṣàkẹ́ ọ̀run, ọba tó mọ wà ká tó wà. Ó ní erùpẹ̀ ní wá, àwa yóò sì padà dé erùpẹ̀. Ó dé ènìyàn méjì sáyé tó yàtọ̀ sí ẹ̀dá tó wà láàárín wa bíbá yìí. Àwọn ẹ̀dá méjì
Àwọn ọmọ Saheed lélẹ́yìn.
Àkọ́kọ́, ó dá Jésù Kristi.
Ẹ jọ̀ọ́, wọ́n ní kó jẹ́ àwọn ọmọ ìrójú ẹ̀.
Ẹ ṣí aṣọ yẹn sẹ́. Ẹ ṣí aṣọ yìí sẹ́.
Ẹ jẹ́ kán wò ó.
Ẹ jẹ́ kán wò ó. Because torí ọjọ́ iwájú.
Ẹ fún wọn pẹ̀fíìmù yẹn kọ́ fi sí lára.
Ṣé o gbọ́ display ẹ̀? Bàbá wà sí lọ́wọ́.
Ó dé ènìyàn méjì tó yàtọ̀ sí àwọn ẹ̀dá tí a wà ń bíbá ẹ̀. Àkọ́kọ́, ó dá Jésù Kristi tó ní kí a máa ti ara ẹ̀ ká máa gbàdúrà sóhun Ọlọ́run, òun á sì máa gbọ́. Tálẹ́nì kejì, òun náà ni Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àwọn òjíṣẹ́ méjì yìí, Ọlọ́run fi àpẹẹrẹ kan yé wa pé láìsí àwọn méjì yìí, òun kò lè gbóhùn wa. Kò sí bí a ṣe lè ní ọgbọ́n tó, kò sí bá a ṣe lè ní agbára tó, kò sí bá a ṣe lè ní ìmọ̀ tó, a lè ní ìmọ̀ tó wọn, a dẹ̀ lè ní ìrírí tó wọn, nítorí pé ìfẹ́ tó ní sí wọn, iṣẹ́ ìríjú wọn níwájú Ọlọ́run ó kójú òṣùwọ̀n ju ti èmi àti yín lọ. Nǹkan tẹ́ rí, àpẹẹrẹ ló jẹ́ fún wa. Nǹkan tẹ́ rí, ẹ̀kọ́ ló jẹ́ fún èmi àti yín. Bó ṣe ń ṣe ni ó máa ṣe lọ, má yíwà rẹ padà, ó padà jèrè iṣẹ́ ọwọ́ rẹ. Ìkànnì ẹlòmíì kú, kò rẹ́ni síhun. Erin kú, mọ̀gídú fi jẹ. Ẹfọ̀n kú, mọ̀gúdú fi jẹ. Àmọ́jọ́ tí ẹfọ̀n wá kú ńkọ́?
Ìjọ tí mọ̀gúdú kú.
Àmì ìjọ tí mọ̀gúdú kú, kò má rẹ́ni jẹun. Báwo ni iṣẹ́ ọwọ́ rẹ? Ṣé kìí ṣe pé ńgbà tí ọmọlàkejì ẹ wà láyé, ìwọ kọ̀ tún kàn mọ́gi sí ni? Èèyàn mélòó ló ti tú sílẹ̀? Èèyàn mélòó ló ti fi ọwọ́ rẹ fà sókè? Kí ló fẹ́ sọ nípa ìwà rẹ? Saheed ọmọ Bọ̀tánì, àwọn èèyàn pé ah, erin lọ, ó ti kópa kan náà ayé àwọn kan. Ṣé kìí ṣe pé ọjọ́ tí ó bá kan ìwọ náà, ìwọ nìkan báyìí tó ò lè gbápá, tí ẹ pa àwọn kan ló máa gbé ẹ, kí ni wọ́n fẹ́ sọ ń pa tiẹ̀? Ṣé wọ́n ní sọ pé ṣó tán? Àṣẹ tí ẹ lè kú, ó yẹ dìde. Ṣé wọ́n ní sọ bẹ́ẹ̀ fún ẹ? Báwo ni ìwà rẹ ládùúgbò? Èyí tí ọmọ bọ̀tá ṣe lẹ́rí táwọn èèyàn jáde síta ládùúgbò yẹn, ẹ̀kọ́ kan ló jẹ́ o. Tètè lọ ṣe àtúnṣe, nítorí pé ọ̀la lè pẹ́ jù, kò sí ilẹ̀ tó máa mú ọ̀la. Àmọ́ nǹkan tí fẹ́ sọ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, mostly àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká yí padà, ẹ jẹ́ ká tún ìwọ ọmọlúwàbí wa ṣe. Wọ́n ná ọmọlúwàbí wa lóòótọ́, àmọ́ ṣé kò ń ṣe ọmọlúwàbí ojú ayé? Kọ́kọ́ máa rò ó, ipò ó jèrè iṣẹ́ ọwọ́ rẹ. Ìdáríjì kò sí fún òkú. Ìgbà tá a bá wà láyé náà ní ìdáríjì wà fún. Kò wá sí ẹ̀ṣẹ̀ tó lè ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ kan kì í lọ láì jìyà. Tí wòlíì kan bá ń tàn ọ́ jí pé Ọlọ́run ti dáríjì ẹ, ò ní jẹ ẹ̀ṣẹ̀ kankan, irọ́ ni o. Táàfà kan bá tàn ọ́ pé ò ní jẹ ìyà kankan, irọ́ ni o. Ó kàn dí ìjìyà ẹ kù ni, lọ gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ohun tí mo fi ń dá ọ lójú ni pé yí ìwà rẹ padà. Ọmọ bọ̀tá nìyí, ọkùnrin, obìnrin, ọmọdé, ọmọ yẹn ń kan minú. Ẹ wo bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe ń jáde láì tẹ́ ẹ̀ tí rò tẹ́lẹ̀ pé wọ́n ń gbé bọ̀, no announcement. Àmọ́ ẹ wo gbogbo nǹkan, ẹ wo bó ṣe lọ from various places. Àwọn tó wá láti ìlú òyìnbó, àwọn tó wá láti Àwọn tó wá láti Africa country, àwọn tó wà Nàìjíríà, àwọn tó wà ládùúgbò. Ọmọdé ni o, síbẹ̀ ó fàyà sílẹ̀, ó fọmọ sílẹ̀. Tó bá kàn wọ nìkan náà, kí ló fẹ́ sọ nípa rẹ̀? Àwa tá jọ́ ọmọ Yorùbá tòótọ́, ẹ jẹ́ ká yí ìwà wa padà lóòótọ́ àti lódodo. Ẹ jẹ́ ká fi dúdú òótọ́ nú, ẹ jẹ́ ká fi irun tá à ń ṣe. Má kàn dé mọ́ ọmọlàkejì ẹ. Ṣé wọn náà ṣèyàn rí? Tó bá sọ pé o mọ́, máa bọ̀ ń bí, jẹ́ kó gbóòrùn díẹ̀ wò bóyá kò ní rùn. Ìyẹn ní túmọ̀ sí pé kò sẹ́ni tó mọ́. Ìyẹn ẹni ẹlẹ́ẹ̀kejì, báwo ló ṣe ṣẹ̀mí ẹ sí ìgbà tó wà láyé? Báwo ló ṣe ṣe sí? Kọ́kọ́ máa rò yẹn ní pé ọ tó bá di àkókò kan, ìwọ fún ara rẹ wàá mọ̀ pé nǹkan wà lára rẹ. Tó bá di ẹlẹ́ẹ̀kẹta ní nífẹ̀ẹ́ ká máa múrelé òun ní pé nígbà tó ní agbára, tó ní ipá, èèyàn mélòó ló ti fọwọ́ fà súnmọ́dọ̀ rẹ? Èèyàn mélòó ló wà ń dùbúlẹ̀ àìsàn tó ti ṣoore fún? Èèyàn mélòó ló ti gbé dìde? Ìwọ náà tún máa wo kò sóhun tá a mú wáyé rẹ̀, sóhun tá a mú lọ, nítorí gbogbo ẹ̀ ayé la padà fi sílẹ̀ sí. Abíọ́lá kú o, kò mú nǹkan kan lọ. Tòun ti bẹ́ẹ̀, àkẹ́tì lẹ́nujọ́ mẹ́ta, gómìnà Ondo State ó ti sọ nígbà yìí ẹ̀, ó ní gbogbo ọ̀rọ̀ táwọn kó jọ, ó ní àwọn EFCC ayé, which means àwọn ọmọ wọn, ó ní wọ́n ṣe kí ni wọ́n vanish ẹ̀. Bíbélì dẹ̀ sọ fún wa, ó ní aṣiwèrè ń kó ọ̀rọ̀ jọ láàmú ẹni tó mọ̀ wọn bá tó wọn bọ̀tá tó gbé ṣe ní ayé ní ìta ti kọ́lẹ̀ fún kò ní kọjá bẹ̀. Òun ni wò ó máa kọjá bí tọ́mọ bọ̀tá wà, ó wà lọ́wọ́ rẹ o, nítorí pé ọjọ́ ìkẹyìn yìí òun ló máa padà sọ̀rọ̀ bí ọjọ́ ọ̀la rẹ ṣe fẹ́ rí. Ọjọ́ tó bá kú wọ nìkan ló máa júwe o. Ẹ wo omi ń kọ́lẹ̀, ẹlòmíín kó òun náà láìsí nǹkan kan. Ìtura ni o. Mo gbà ládùúrà, aya tó fi sílẹ̀, ọmọ tó fi sílẹ̀, ìtura látòkè wá a máa bá wọn o. Bó ti wá ń lọ báyìí, wọn ò ní bá lọ o, wọn ò ní ṣe tẹ̀lé-tẹ̀lé, nítorí pé ọ̀nà kì í dín mọ́ ọ̀run, ọ̀nà kì í dín mọ́ ìrì, ọ̀nà ò ní dín mọ́ ẹnì kankan wa o, ọ̀nà ò ní dín mọ́ ẹbí, kò ní dín mọ́ ará. Gbogbo àwọn tó wá láti ibì kan sí ibì kejì, àwọn tó wọ bàálù, mo gbà ládùúrà, bàálù yóò ní já dànù, ọ̀nà ò ní dín mọ́ yìí o. Ẹ̀yin àǹfààní àti ẹ̀wà ń bí náà, mo gbà ládùúrà, ẹ̀ ní ṣàṣetì o. Àwọn olùwọkọ̀ tó wá wọ ọkọ̀ yẹn wá, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú wọn, ọkọ̀ wọn ò forí sọgi. Àtìgbà tó tún máa padà, àtàwọn tó máa tún rí ẹbí, tó máa rí ará, mo gbà ládùúrà, ẹ gbọ́ bẹ́ẹ̀ tí lọ ń wo ẹbí tẹ̀ lọ ń wo ará, ohun ó sùn kò jí mọ́ kò ní jẹ́ ìpín yìí o. Ẹ ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Wọ́n gbà ládùúrà, bàbá bẹ́ẹ̀ ti ṣe akin gẹ́gẹ́ bí ọmọ akin, ẹ ti wà gẹ́gẹ́ bí ọmọlúwàbí. Mo gbà ládùúrà, bàbá, ohun ní kò ní sọnù.
No king as God.
Ẹ ní fàyàdí o.
No king as God.
Mr. No King of God, Captain Shitu, All the way from Ghana.
all the way from Ghana.
Àwọn ni wọ́n tẹ̀lé òkú Saheed Ọmọ Bọ̀tá wá láti orílẹ̀-èdè Ghana.
Nítorí pé wọ́n ṣe gudugudu méje.
God bless you, sir.
Mẹ́fà. Mo gbà ládùúrà, táyé bá ń jáyé, téèyàn bá ń jẹyàn, ẹ máa rí ìrànlọ́wọ́ lọ́rùn. Nígbà tó bá tún wá kọ ẹ̀yin nìkan náà, tẹ́ ẹ bá dàgbà, tẹ́ ẹ dògbó, mo gbà ládùúrà, àtọmọdé àtàgbà àtàrúgbó, wọn á kẹyìn o. Gbogbo ata dúró, ẹ jẹ́ ká tọwọ́ wa. Gbogbo ẹkọ bẹ, ẹ ká tọwọ́ wa. Ẹni tá kẹ́yìn kò ní ṣíwájú lọ. Bí Olúwa ti ń bẹ, bẹ́ẹ̀ mi rẹ̀ ti ń bẹ ní ògbóni fún ọgbọ̀n fọmọkọ fọlọ́run mọ́.
Lọ́dọ̀ aláàtúkọ̀ ṣe ó bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ló sì máa ń
Ọba tó ń jẹ́ Jehovah.
Mímọ́.
Ọba tó ń jẹ́ Jehovah.
Mímọ́.
Ọba tó ń jẹ́ Jehovah.
Mímọ́.
Holy Michael.
Mímọ́.
Holy Michael. Holy Gabriel. Holy Gabriel. Holy Uriel. Igun mẹ́rin ayé òun ló gbé ayé dúró. Tòun ti bẹ́ẹ̀, Ọlọ́run fa àjùlọ wẹ̀dá, kò sí òpó kankan tó wá wà láàrin ayé tó fi gbé ayé dúró. Mo gbà ládùúrà, láti sin lọ, eré àánú kó máa bá ẹnìkan kan wá. Bá a ti ń lọ báyìí, ó jáde kò wọlé, kò ní jẹ́ ìpín yín. Gbogbo ẹ̀yin tí ẹ dúró lọ́jọ́ tòní, bí omi yẹn ti ń kán sí orin tabalẹ́ni tó wà nínú àìsàn kan tàbí èkejì, Ọlọ́run ọba abami tú yín sílẹ̀. Àwọn tó wà wà nípò ìlóyún náà, mo gbà ládùúrà, omi fọ́ agbèló dànù kò ní jẹ́ ìpín wọn. Àgbóhùn yà àgbóhùn ọmọ àláfẹ́ náà máa bá gbogbo àwọn ògo fọlọ́ lókè ọ̀run lọ́nà ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Kò sí ìsẹ̀yìn ọ̀bẹ yìí.
Àwọn tá a ní kí wọ́n bá wa jó yẹn fẹ́ já síbẹ̀.
Wọ́n ti gbé lọ.
À ń gbé Saheed lọ sí ibojì ibi tó máa sùn. À ń gbé lọ sí itẹ́.
A fẹ́ kí Saheed bọ́lé àrá sán. Àrá sán lọ sílé àwọn ọ̀tá Saheed ọmọ bọ̀tá.
Gbogbo wọn ọ̀tá ẹ̀.
Àrá sán. Honestly.
Ẹ lélẹ́yìn tí wọ́n lọ sọ pé ká lọ já kan wá sí.
Ẹ sọ fún àwọn ẹbí wọn. Ẹ sọ fún àwọn ẹbí wọn. Òòṣà ò ní kọjá kó má sọ̀rọ̀. Àrà tó sáré ó sọ̀rọ̀. Ẹni tí ò bá ṣe ara ẹ̀ lẹ́yọ̀ kan tó ń jẹ́ ìṣàkóso ara yìí. Wọ́n bọ̀ kò ní pé 41 days tó ń tọ̀ bá tẹ̀lé ní.
Bẹ́ẹ̀ni, láṣẹ Èdùmàrè.
Òòṣà ò ní kọjá kó má sọ̀rọ̀.
Ẹ kí lẹ́yìn ká ṣe, ẹ ṣàlàyé, ẹ jẹ́ ṣàlàyé. Ẹ jẹ́ ká lè mọ bẹ̀ á dẹ̀ fi gé.
Ẹ kí ọkọ lọ sẹ́yìn lọ fún wa jákèjì.
Ewé yẹn, ewé ní sọ́tọ̀ fi ewé sí. Àdáná ṣáàdá wà bẹ́ẹ̀.
Ó máa pọ̀ ní àná.
Ẹ ó máa pọ̀.
Nínú òní bẹ́yìn òun máa tẹ̀lé bàbá lónìí. Ọlọ́run tẹ̀lé ogun yẹn bá pẹ̀lú òkú Ọlọ́run. Ọlọ́run ò ní bí mọ́ yín. Ọkùnrin obìnrin máa ṣàánú yín láàárọ̀, ẹ̀rọ ànúgbà lọ́sàn-án, ẹ̀rọ ànúgbà láṣàlẹ̀, ẹ̀rọ ànúgbà.
Àwọn Saheed ọmọ bọ̀tá lélẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má dúró sórí bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ bá ń kúrò ń bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dúró sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ ṣé, ẹ ṣé, ẹ dúró sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ̀yin náà ẹ̀kọ́, ẹ̀yin náà sọ̀kalẹ̀ kó bẹ̀, ẹ̀kọ́ mẹ́, ẹ̀kọ́ mẹ́, bro, ẹ sọ̀kalẹ̀ kó mẹ́, ẹ sọ̀kalẹ̀ kó mẹ́, ẹ sún síwájú, ẹ sọ̀kalẹ̀.
Ẹni kọ́kọ́ dúró sẹ́gbẹ̀ẹ́ mi ní kó má dúró síbẹ̀ ẹgbẹ́.
Èmi ò mọ
Sorry. Sorry, ẹ jọ̀ọ́.
Gbọ́dọ̀ jẹ́
Ó normal now. Baba gold, ó normal, ó normal. Yeah.
Gbogbo ẹ̀ bàbá gan fídíò lọ́wọ́.
Ó wà live now.
Ó wà live, ó wà live. Ok, Snapchat, Snapchat. Wọ́n lè ẹ̀yà bẹ̀rẹ̀ ẹ̀yà ẹ̀ ọ́ máa yà wọ́n.
No, tó bá ní láì náà kò gbọdọ̀ fẹ́ láti sọ pé bàbá fẹ́ lò ní. Wọ́n bu yẹ̀pẹ̀ yẹ̀pẹ̀, ó yẹ kó fi kó sí.
Bàbá lè ṣe kán jẹ́ màá mú ṣọ́bẹ̀ ká sun sẹ́yìn ẹgbà. Wọ́n tí ò lè òun ṣe kínní. Ẹgbà. Ṣé kò ó máa gbà jù náà? Ẹ jẹ́ aré yóò ẹgbà ẹgbà ẹ bá ń gbà ẹgbà. Ẹ filẹ̀ ń kù.
Wọ́n ti lọ.
Ẹfilẹ̀, ẹfilẹ̀, ẹfilẹ̀.
A ṣe díẹ̀ parí bí ilẹ̀
Àwọn èèyàn wà níbí. Ìyá àwọn ọgbọ́n ibẹ̀.
Ẹ máa rọra o.
Glove àbí aṣọ white kan.
Everybody sún mẹ́yìn náà. Kí ló kù?
Àwọn gbé síbẹ̀. Abẹ́ ṣubú.
Sísàlẹ̀ òkè. Báwo lẹ ti máa yọ ni? Àwọn òpè káwọn èèyàn sún mẹ́yìn. Kán yọ kán ṣe báyìí máa ṣe pẹ̀lú ẹni yẹn. Kán bá dẹ̀ ti fẹ́ gbé sísàlẹ̀ àwọn èèyàn á súnmọ́ bí. Everybody excuse
Wọ́n máa lọ ẹ̀yìn yẹn.
Everybody sún mẹ́yìn.
Wọ́n máa lọ ẹni ni.
Ṣèbá máa lọ ẹni náà àbí?
Nídìí mọ́ wà ń bẹ̀ náà. Ṣe bó ti wà náà ẹ ṣe bó ti wà náà Ẹ kò ní ìdìmọ̀.
Tó yá. Àfà. Ẹ bẹ̀rẹ̀ náà ni.
Wọ́n náà máa gbé kúrò nínú rẹ̀.
Nǹkan tí mo mọ̀ tó máa ń ṣe kó máa ń jásàlẹ̀ ni, máa jásàlẹ̀ wọn ló padà sí tó bá ti ra kú sí.
Tán bá já ìsàlẹ̀, àwa gbé sísàlẹ̀.
Eléyìí
Tó ti light one yẹn, àwọn kan kàn fi pákó light one
Light one ni ilé ìwé jáde wọ́n jẹ́ ní the family man, so if you see not what the way it is, you give it a very beautiful area.
Àwọn obìnrin ni family tó wà nílẹ̀.
Obìnrin ni ẹ̀gbọ́n ò lè wà. Tó bá para tí ẹyọ kákò kan bá ọmọ wa, ẹ mọ̀ pé ó ti wà ẹ́ sí díẹ̀.
Ẹ bá yẹ kọ́ pé òun lè.
Wọ́n bá ti fẹ́ gbé kẹ́kọ̀ọ́ pa wọ́n pa fóònù.
Ọkẹ nìkan bí báyìí, ẹ̀yin kọ́ ẹ wọ bí báyìí.
Aṣọ yẹn kẹ aṣọ òkè yẹn kẹ fi kó pọ̀.
Agbára ńlá ló máa lò.
Ó máa gbẹ.
Lórí bàtà yẹn.
Ẹyọ kan máa wà láàrin.
Láṣẹ́rẹ́ bàtà yẹn ni kò gbọ́ mo gbọ́ bàtà yẹn. Ẹ̀yẹ bọ́ báyìí.
Ẹ lè rọra bẹ́ẹ̀ndì ẹ̀ kẹ́nìkan. Ẹgbẹ́ ìsúnmọ́ lọ, ẹgbẹ́ ìsúnmọ́ lọ.
Ogẹ tọ́ba ti lift ìwọ ló máa píkì tó dẹ̀ kú láàrin. Oya.
Àárín.
1, 2, 3.
Gbé. Àṣìṣe kò lè gbé.
No, ẹ gbé, ó máa ẹgbẹ́ láàrin yẹn. Ó máa wọ̀.
Ẹ lè sọ́lẹ̀ o. Àfà ìgbà sọ pé orí yẹn máa wà. Oya súnmọ́ wọn, súnmọ́ wọn, sóló. Sóló.
Wọ́n máa tọ́ wọn sọ̀wọ́n àbí.
Ẹ jẹ́ ká sọ ẹ́ kọ́kọ́ ojú.
Ẹ wá dáàbò ẹ bẹ́ẹ̀. No, eléyìí ti parí iṣẹ́ rẹ̀ gbé
Ó yá, gbé. Ẹ máa yí báyìí ni, ṣó lè yí?
Ṣébi ló máa kọjú sábọ̀?
Ọwọ́ tún báyìí.
Ó ló máa kọjú sí.
Ọwọ́ tún báyìí ni.
Ọkọ máa kọjú báyìí.
Ìyẹn tán ni. Èèyàn tó wà láàrin yẹn ló yẹ kó fọwọ́ síbi ìdí yẹn kó lè wà convenient fẹ́ni tó wà wájú. Ẹ lè tọ̀nà ẹ̀ lọ́wọ́ kan.
One, two, three. Oya.
Ẹ máa bọ̀ bí bàtà yín ti di rẹ́ẹ̀dì.
Saheed ọmọ Bọ̀tá lélẹ̀.
Saheed Akínwọlé Àjàní, aka Ọmọ Bọ̀tá, may your gentle soul rest in perfect peace.
Àmín.
Lágbára Ọlọ́run ní fi ìyà sáré jẹ́ o, ìyà sáré Ọlọ́run ò ní fi jẹ́. Tán bá ń béèrè ọ̀rọ̀ kan báyìí, ìwà máa réèyàn nígbà ẹ̀ a máa ráwọn áńgẹ́lì tó máa dìde fún ẹ lọ́nà ìgbàlagbára Ọlọ́run. Saheed, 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 wẹ̀yìn gbogbo àwọn ọmọ ẹ pátá báyìí, kó bójú ẹ̀yìn, kó wò wọ́n, kó dúró tì wọ́n. Aburú kan gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí wọn. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn, àwa gbà pé ọwọ́ Ọlọ́run ni o, ṣùgbọ́n tó bá wá nípa ìyànnu, láìpẹ́ láì jìnnà, níkọ̀ọ̀kan ni kó máa mú gbogbo wọn. Ìkọ̀ọ̀kan báyìí ni kó máa ṣa gbogbo wọn. Ìkọ̀ọ̀kan ni kó máa ṣa gbogbo wọn. Saheed, I will forever meet you. May your gentle soul rest in perfect peace.
Fún wa báyìí láti sìn lọ́ba, kọ́nà máa ṣe fún wa, kọ́nà máa là fún wa ní Saheed náà ní ìkọ̀dàmọ̀.
Wọ́n máa da yẹ̀pẹ̀ sí, ó ń bọ̀, wọ́n máa da yẹ̀pẹ̀ sí, wọ́n máa kó wọn wá sí.
Pákó yẹn ń kọ pákó.
Àwọn yẹn àwọn ìyàwó yà.
Ó sẹ́yìn máa fọ́ náà bí. Tọ́ máa fi bò ó.
Ẹ gbà bẹ̀ yẹn, ẹ gbà bẹ̀ yẹn, ẹ gbà bẹ̀ yẹn, ẹ gbà bẹ̀ yẹn. Àwọn ọmọ àti àwọn ìyàwó Saheed lélẹ̀.
Wọ́n máa fọ́ ni òun náà máa fi ṣe.
Wọ́n ní gbé lọ, Wọ́n máa já ni.
Ṣe kán sáré bá wa ṣe. Gbé lọ́mọ, ẹ jẹ́ kán sáré ṣe.
Wọ́n lè lórí ẹ̀yìn nìkan, wọ́n lè lórí ẹ̀yìn nìkan kan.
Wọ́n lè lórí ẹ̀ yẹn.
Ẹ mọ́ tó ṣẹlẹ̀ sẹ́ni tó bá yẹ pé ẹlẹ́sìn mi la gbà sí, ṣùgbọ́n nígbà tẹ́ ní mùsùlùmí ni.
Pákó yẹn ni.
Lẹ́yìn pé ká tó pákó lé lórí báyìí.
Orí kọ́bà orí yẹn.
Ó sì lé léyìí báyìí.
Kọ́bà ordinary kọ́bà orí yẹn kan.
Àfọ nìyẹn.
Ẹ ọ̀nà nìkan fọ̀, ọ̀nà sọ pé ká fọ̀, kán fọ̀.
A lè fọ́, a lè fọ́, a lè fọ́, kò sí nǹkan tó fẹ́ fi ṣe mọ́.
Kọ́bà yẹn nìkan lásán lásán, kọ́bà yẹn lé lórí kò ní nǹkan yẹn máa fọ̀.
Ṣé a lè lo kọ́bà orí ẹ̀ lásán náà ká fi bò ó? Ẹ ó yá, ti dà kọ́bà ẹ ẹ̀gbọ́n, kọ́bà orí ẹ̀ nìkan. Ẹ àbí ó lè
Ó lè dúró.
No, no.
Ẹ má tí ì fọ́.
Ẹ má fọ́. Ẹ jẹ́ ká fi bò bẹ́ẹ̀, ó máa bò ó.
Bọ̀tẹ́ jẹ́ káwọn ọmọ kọ́kọ́ bu yẹ̀pẹ̀ sí, àbí?
Ó máa bò.
Ó máa dúró, ó máa dúró.
Ó máa dúró, máa kọ́ bẹ̀.
Sì bá àwọn ọmọ kọ́kọ́ fẹ́ bu yẹ̀pẹ̀ sí tẹ́lẹ̀ lẹ́fi nìkan wá.
Ẹ nǹkan kan náà ni.
Ok.
Ibi
ìgbèrí ni wọ́n á lè dà sí.
Ok.
Láti fi wọn gbogbo àwọn ọmọ.
Àwọn tó jọ mọ.
Ọmọ.
Àtẹni tó bá nífẹ̀ẹ́ sí. Kò sí tó burú mẹ́rin. Àdúrà lè yóò ṣe sí.
Iyẹ̀pẹ̀ yẹn. Ó yẹ iṣẹ́ bu yẹ̀pẹ̀ kẹ́ ṣàdúrà sí kíákíá lẹ́yọ kọ̀ọ̀kan. First born
Ẹ bọ́ sẹ́dẹ̀ mẹ́rin, ẹ bọ́ sẹ́dẹ̀ mẹ́rin.
Ó yẹ̀pẹ̀ kó ṣàdúrà. Ó yẹ̀pẹ̀ kó ṣàdúrà.
Wàá kàn rà dá síbi ìgbèrí yẹn ni.
Ẹ wà dáì sí ni dá síbi orí yẹn.
You pray.
First born Saheed ọmọ bọ̀tá lélẹ́yìn.
Ìyá wa dà síbẹ̀ máa wẹ́sẹ̀ bí yẹ̀pẹ̀ yẹn o.
Máa bu yẹ̀pẹ̀ kalẹ̀ kó máa ṣàdúrà kalẹ̀. Máa ṣàdúrà, ṣàdúrà dáadáa.
Ìyá wa dà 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 dà.
Oya pray. Ẹ bu sọ́wọ́ kẹ́ pray.
Àwọn ọmọ Saheed ọmọ bọ̀tá lélẹ́yìn.
Kọ́lọ́n dẹlẹ̀ fún.
Ọlọ́run á gbàdúrà yín. Saheed ò ní dẹ́rù bà yín. Lágbára Ọlọ́run. Gbogbo ibi tẹ́ ẹ fẹ́ délé máa dé o.
Wàá sí ọ̀pọ̀
Wá sí oya pọ̀ yìí.
Ibi orí yẹn ni kò dá sí.
Kò ní ọmọ yẹn oyè wọn jẹjẹ ọmọ yẹn dá ok. Di ọmọ ìbùdó ọmọ ikú di ọmọ ikú ìgbẹ́ yẹn yọ di mú. Ah.
Àbúrò Saheed ọmọ bọ̀tá lélẹ́yìn, last born lé wọn ni.
Ó yá, dá sí dá sí ìdá yọ̀ọ́ ṣàdúrà ní.
Ọmọ aṣá wọn ní kòrìkì kòrìkì ara ó gé apá òun.
Àwọn ìyàwó Saheed Ọmọ Bọ̀tá lélẹ̀.
Ọmọ àṣàgbà alágbẹ̀dì bọ̀lọ̀.
Dá.
Ọmọ ọmọ owó máyò sí oníyò sí lára.
Àdúrà ló máa ṣe dá kí ní kò ń bẹ̀.
Aṣàlẹ̀ jẹjẹ, aṣàlẹ̀ jẹjẹ bẹ́ẹ̀ni tí òróbìnrin rí ọmọ mi róbìnrin ara ló fi ń múre. Ọlọ́run ṣekú nísìnyí fún ẹ.
Ẹ ẹ tẹ́ máa tọ́ bẹ̀ nìyẹn.
Ìdùnnú wọnú ilé ọ̀rẹ́ kọ́ ya padà. Ìdùnnú wọnú ilé ọ̀rẹ́.
Ó yá, ó yá, ó yá, ó yá, excuse.
Ìyá bẹ gbàdúrà dáadáa. Náà á dúró ti gbogbo yín o, oníṣẹ́rù
Ọlọ́run wà pẹ̀lú gbogbo yín.
Á tòkè délẹ̀.
Easy. Ẹ jẹ́ máa ń jẹnu ṣọ́ ẹ̀mí ẹ̀dì ní òun.
No, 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 kò sí yẹn bí o. Kò sí yẹn bí o, kò sí yẹn bí o.
Lákọ̀ọ́kọ́ mo sí ẹ̀jẹ̀ ẹ̀ sàlẹ̀.
Kò sí bẹ́ẹ̀ fi bàbá bẹ́ẹ̀ yẹn.
Well done, sir.
Ó yẹ máa gbọ́n sí, kọ́ gbọ́n sí.
Aṣọ bá kù kán dà sí.
Ẹjọ́ aṣọ yẹn já sọ
Ẹ kó sínú ẹ̀.
Ẹ gbogbo aṣọ yẹn kọ́ kó sínú ẹ̀.
Nǹkan jù sẹ́gbẹ̀ẹ́ bí báyìí, nǹkan jù sẹ́gbẹ̀ẹ́.
Ẹ máa dán sọ́síbẹ̀ Yorùbá.
Wọ́n máa sọ síbẹ̀ ni. Wọ́n máa sọ síbẹ̀. Ẹ jẹ́ kó bá ti ṣe débì kan.
Ilé ayé tí ò sí nǹkan mẹ́. Àmú nǹkan kan wá, kò sí ní ta fẹ́ mú lọ. Gbogbo àdògún àdọ̀gbọ̀n ayé náà lélẹ́yìí. Ilẹ̀ ni ó bàṣírí kálukú wa. Ẹni tí wọ́n bá rí sin kó mọ dúpẹ́.
Ẹ wọ́n máa sọ síbẹ̀, wọ́n máa sọ sí.
Wọ́n ní kọ́ ní sùúrù náà.
Omi ẹ ti ṣe ti tó kọ́kọ́ ṣe lọ padà.
Ẹ jẹ́ fún mi ìlú yẹn.
Ṣé lè?
Space wà ní ìjọba, wọ́n fi síbẹ̀. Ìgbọ́n wọn máa ń tẹ̀lé ọ̀nà sàlẹ̀ space wà ní.
Space wà níbì kan bẹ̀, space wà níbì kan bẹ̀.
Gold, ẹ má wọrí, ẹ jẹ́ kán ṣe é.
Ó dàbí
Ẹ má wọrí, èmi ò fi ṣe àyà Awíkonko.
DJ DJ bàbá.
Ẹ jẹ́ ìrójú Awíkonko jọ, ẹ jẹ́ ìrójú gold jọ. Kí ló ṣẹlẹ̀ gan náà? Well done, baba. God bless you. God bless you. Ẹ kú àdúró tì. God bless you. God bless you. God bless you, baba. Yeah.
Ẹjọ́ yẹn fún mi. Èèyàn wá ṣe lọ. Èèyàn wá ṣe lọ.
Ilẹ̀ yóò sà. Ṣáìdì ẹ wọlé látàárọ̀, ẹ mo mọ̀ pé bísí lọ́bọ̀.
Wọ́n wá fọ wá kó lọ sí.
Ẹ̀ka fún àwọn tó ṣe wórówóró.
Ẹ ṣé o, àní firú ẹ̀ gbá o, àní firú ẹ̀ ṣé o, Ọlọ́run ní ṣe ní tẹ̀lé o.
Bàbá o. Àìdúpẹ́ ara ẹni. Àìdúpẹ́ ara ẹni. Àìdúpẹ́ ara ẹni.
Ẹ ṣé gbogbo ẹ kú àdúró tì wá o, ẹgbà o, ẹ ṣé gan ni, ẹ kú àdúró tì wá o.
Àìdúpẹ́ ara ẹni. Àìdúpẹ́ ara ẹni. Àdúpẹ́ ara ẹni.
Ojú òní tì yín o, Ọlọ́run ò dẹ̀ ní ṣe ní kú ọ̀wọ́wọ́ o, àmì ríro eléyìí mọ́ o. Ẹ ṣé, we really appreciate you all. Ẹ ṣé sà, ẹ ṣé sà, ẹ ṣé mà o.
Nàìjíríà kò ní tán fún wọn láéláé, àkóṣàṣàmùrà kì í gbẹ, àpò ò ní gbẹ lágbọ́rọ̀ Ọlọ́run tán fi lè jẹ́ kí ilẹ̀ bò láṣìírí báyìí. Gbogbo ẹnikẹ́ni tó dáwó fún àtàwọn tó wù láti dáwó fún náà tí ó sówó fún wọn, Ọlọ́run ní jẹ́ ká pọ̀ ẹnìkan kan gbẹ.
Àmín o, ọwọ́ àwọn ò ní kàn sàlẹ̀ àpò.
Ọlọ́run ní jẹ́ ká wá.
Ọlọ́run ò ní jẹ́ kó ṣe tẹ̀lé tẹ̀lé tẹ̀lé.
Ká kú ní kékeré báyìí, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó ṣe ní títẹ̀ ń tẹ̀lé lágbọ́rọ̀ Ọlọ́run pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Àmì o. Gbogbo wa la máa dàgbà, la máa dògbó lágbára Ọlọ́run. Ẹ ní rírú ẹ̀ mọ́ láàrin yín lágbára Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ rírú ẹ̀ mọ́ láàrin yín lágbára Ọlọ́run. Ọlọ́run á dúró ti gbogbo yín. Bẹ́ẹ̀ ṣe dúró tì wá tẹ́ bá wa gbé wálé, Ọlọ́run á dúró tì yín. Ọlọ́run á dúró tì yín. Ọlọ́run á bá wa san yín lẹ́san olóore. Ojú ò ní tì yín. Ẹ ní yẹpẹrẹ, ẹ ní jábọ́, ẹ ní jáàmù, ẹ ní rí dààmú, ẹ ní rí fòrò, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní fojú sunkún ara yín, ẹ ní fojú sunkún ọkọ yín. Ẹ ṣé o, we really appreciate you all. Ẹ ṣé gan ni. God bless you. Gbogbo àwọn Ọ̀rẹ́kọ̀yà dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo àwọn Ọ̀rẹ́kọ̀yà dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé o. Ọlọ́run á bá wa san yín lẹ́san o. Ojú òní tì gbogbo Yorùbá, ojú òní tì wá o. Ọlọ́run á jà fún wa o. Gbogbo ibi tẹ́tọ̀ yín há sí, ọ̀run á gbà fún yín. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé, Ọlọ́run á bá wa san yín lẹ́san olóore o. Ẹ ṣé máa o. Gbogbo ẹ̀yin ti diaspora pátápátá àtàwọn gbogbo, lágbára Ọlọ́run, ẹ ní wọn ní gbòkú yín wálé báyìí. Ẹ máa dàgbà, ẹ máa dògbò, iléeṣẹ́ yóò ní jóná, ẹ máa máa lékún, ẹ ní pẹ̀dí, ẹ ní sọnù. Lágbára Ọlọ́run, pẹ̀lú ìtẹ́ ṣe yìí, Ọlọ́run á bá wa gbé yín ga, á bá yín gbé yín ga, á ràn yín lọ́wọ́ níbi tẹ́ ti nílò ìrànwọ́ èèyàn kan, ìgbé èèyàn á jẹ́ yín bẹ̀. Ọlọ́run á dìde fún yín, Olúwa á jà fún yín. Ẹ ní rúlé eléyìí mọ́ láàrin yín lágbára Ọlọ́run. Ẹ ṣé, we really appreciate you all. Gbogbo family Ọ̀rẹ́kọ̀yà, I appreciate yín o. Ọlọ́run á bá wa san yín lẹ́san olóore o. Ẹ ṣé gan ni. God bless you all.
Ayọ̀ lè máa fi gbà o, ayọ̀ lè máa fi gbà o.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Ẹ ṣé,
Ohun tó máa mú tó máa dé bóníkálukú, tó máa fi máa tọrọ owó fún báyìí, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí kankan nu gbogbo yín o. Gbogbo bí tẹ́ ti wá mọ́wọ́ ọ̀hún, Ọlọ́run máa bá mi fọ̀pọ̀ rọ́pò fún yín o. Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò, kò ní tán níbi tẹ́ ti ń mú lágbára Ọlọ́run. Ọlọ́run wà ní ṣe ní ṣíṣe ń tẹ̀lé báyìí.
Lágbára Ọlọ́run, ẹ̀ ní náwó ìbànújẹ́ fúnra yín mọ́ láṣẹ Èdùmàrè. Gbogbo wa báyìí ní sọ́mọ́ máa jiná fún wọn jẹ lágbára Ọlọ́run.
Àwọn ìyàwó
Ṣe Ọlọ́run á san yín lẹ́san oore, Ọlọ́run á dúró tì ẹ̀yin náà, Ọlọ́run á dúró tì yín lágbára Ọlọ́run. Ṣé wọ́n máa jiná fún yín jẹ níjọ́ nǹkan ẹ̀yẹ ọmọ yín, wọn ní fi ń ṣàwátì lágbára Ọlọ́run. Ẹ̀ ní nọ́ọ̀rọ̀ owó báyìí lóra yín lórí mọ́ lágbára Ọlọ́run. Ọlá haúlà wàlá quwwata illa billahi ní
Ìyá bẹ̀.
Ẹ ṣé, ẹ kú ìnáwó o. Elédùmarè á bá mi dúró tì yín, á bá mi wà pẹ̀lú yín, ẹ̀ ní dúró ẹ̀ gbà. Ayọ̀ lẹ́ẹ̀fi gbà ó.
Ó ti tó, ìyá bẹ̀, ó ti tó, ó ti tó.
Ayọ̀ lẹ́ẹ̀fi gbà ó.
Àbúrò Saheed ti ṣàdúrà fún yín tó gbogbo àwọn táwọn àbí náà lélẹ̀ o.
Ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ náà.
Ìyàwó ẹ̀gbẹ́ ẹ̀, ok, ìyàwó ẹ̀gbẹ́ ẹ̀ ló ṣàdúrà láti nǹkan. Sister ṣe yìí.
Èmi rẹ̀, the accountant.
Ẹ kú àṣeyọrí, ẹ kú àṣeyọrí.
Ẹ ṣé gan ni.
Ah, ok, mò ń bọ̀.
Mọ́mí.
Huh? Ok.
Ìdí pàtàkì tí a fi ń ṣe léyìí, ìdí ẹyọ kan péré ni: ìjẹ́ ọmọnìyàn ó ṣe pàtàkì. Gbogbo téèyàn rí tó jẹ́nu ayé, téèyàn bá ti lè yọ ìjẹ́ ọmọnìyàn kúrò nínú ayé, ẹni yẹn náà sọ pé òun ò jẹ́ nǹkan kan. Ìrà bó ṣe kéré tó yẹn, Ọlọ́run fàlù ẹ̀. Ẹni tọ́lọ́run bá fàlù ẹ̀ ni kò ní dáa. Gbogbo tọ́lọ́run bá ti wá dá tó ní fàlù, tó bá ti lè kú, kéèyàn ó gbà yìí pé irú rẹ̀ náà ó tọ̀ sóhun jọ kan. Tó tá a bá tiẹ̀ wá torí nǹkan kan wá, ibùn ká sọ pé ẹ̀sìn ọ̀pá wá pọ̀, ẹ̀yà òpá wá pọ̀, pé ó kàn sí ẹ̀ kú, a ní rí mọ́ láàrin wa láéláé, ìyẹn gan tó ní ẹkún fún wa. Ó dẹ̀ tó ní nǹkan tó yẹ káwa gan wò ní pé ó yẹ ká kàwé ẹ̀, ká kẹ́dùn ẹ̀ pé ká ní rí mọ́. So gẹ́gẹ́ bí a ṣe gbọ́, a gbọ́ pé ọmọ ìyá wa yìí mùsùlùmí ni, orúkọ rẹ̀ ní Saheed. Ìgbélé táwọn òwì náà fún ni pé gẹ́gẹ́ bí ìṣe wa tó sì wà nínú ìlànà wa, ó ní pé ìrẹ Saheed, tí wọ́n bá ń bi ọ́ léèrè pé ta lọ́lọ́run rẹ̀, sọ pé Allah. Tí wọ́n bá ń bi ọ́ léèrè pé ta ni ànábì rẹ̀, sọ pé ànábì wa Muhammad. Tí wọ́n bá ń bi ọ́ léèrè pé níbo ló ń dojú kọ, sọ pé kíbílà. Tí wọ́n bá sì bi ọ́ léèrè pé kí ni ẹ̀sìn rẹ, sọ pé ẹ̀sìn Islam. Tí wọ́n bá ní àwọn wo ló fílẹ̀, sọ pé àwọn mùsùlùmí. Ọlọ́run, àwa bì ọ́, àfi ọ̀kan sọ̀rọ̀ àfẹ́fẹ́ mùsùlùmí bẹ́ńbí, Christian bẹ́ńbí, ẹlòmíì tí ò tiẹ̀ sí kankan ní méjèèjì bẹ́ńbí báyìí. Ṣùgbọ́n kálukú wa kẹ́dùn pé gẹ́gẹ́ bí ọmọ ìyá wa tó papòdà àti ẹ̀mí tó wà lára ẹ̀ káàrí mọ́. Ọlọ́run, àwa bì ọ́, ọjà okun ayélẹ́mi rẹ̀ lásìkò tí ò lérò. Ọlọ́run ò bá ní gbàbọ́ rẹ̀, bá ní tẹ́wọ́ gbà, Gbogbo tó fílẹ̀ mọ́jọ bàjẹ́, mọ̀lẹ́bí, mọ̀níran, ọ̀rẹ́, ọmọ, Àtàwọn ìyàwó, Ọlọ́run àbíọ́, wọ́n bà kankan jẹ́ lẹ́yìn rẹ o.
Àmín.
Jẹ́ àwọn ọmọ rẹ̀ ò jẹ́ pàtàkì nínú ayé, jẹ́ àwọn ọmọ rẹ̀ ò jẹ́ èèyàn láyé. Gbogbo àwọn tó wá wá bíbà yìí, Ọlọ́run àbíọ́ nínú àánú rẹ, mọ́jà burú ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan lẹ́yìn rẹ̀. Bá ní gbàlẹ́rú o, bá ní gbàlẹ́rú o, bá ní gbàlẹ́rú o, bá ní kíkáàbọ̀. Bí Ọlọ́run bá ṣe báyìí fún yàn, ó fi kan dí kan ni. Torí idha arada Allahu bi abdihi khayran ajala Allahu uqubatahu fi dunya. Gbogbo ẹni tọ́lọ́run bá fẹ́ràn tí yóò fẹ́ kẹsẹ̀ rẹ̀ ó pọ̀ jù lásìkò kan, yóò tètè fìyà kan jẹ́ pé máa bọ̀ nǹkan tó tẹ̀lé pọ̀ jù. Ẹlòmíín bẹ́ẹ̀ yóò jẹ́ láyé, yóò ra rè, ṣùgbọ́n Ọlọ́run kò fẹ́ kẹsẹ̀ tí ò pọ̀ jù láyé. Ọlọ́run á pè sọ́dọ̀. Ọlọ́run dákun àbẹ̀, bá ní forí jìn o, bá ní forí jìn bọ́ọ̀dà wa yìí. Gbogbo nǹkan ìfilẹ̀ mọ́jọ ó bàjẹ́ o, Ọlọ́run mọ́jọ ó bàjẹ́ o, bá ní kẹ́ wọn, bá ní gẹ̀ wọ́n. Á ṣe kúlú wàláhù mẹ́ta, iná sáyínáwó. Ọlọ́run àbẹ̀ ọ̀làdàtà bá rí mbẹ́ bọ́dà Saheed ọmọ bọ̀tá, Ọlọ́run ò bá ní fi kẹ́ wọn. Bismillahir rahmanir rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bismillahir rahmanir rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bismillahir rahmanir rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Inna anzalnahu fi laylatil qadr wa ma adraka ma laylatul qadr, laylatul qadr khayrun min alfi shahr, tanazzalu al-malaikatu wa ruhu fiha bi'idhni rabbihim min kulli amr, salamun hiya hatta matla'il fajr. Atahiyatu lillah, asakiyatu lillah, atayyibat salawatullah, assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullah wa barakatuhu, assalamu alayna wa ala ibadillahi salihin. Eléyìí tí ò rújú tí ò sì dàrú, ó ní pé tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ tó jò bá ń rọ̀ lọ́wọ́, àpẹẹrẹ ni. Ó túmọ̀ sí pé ẹni tó lọ́n fẹ́ ni kò díyàn rárá, kò sẹ́ni tó sì lè takò pé bẹ́ẹ̀ kọ́.
Àbẹ́ ṣé mo dúpẹ́ o.
Tí èèyàn bá kú báyìí tí wọ́n ń sin, tọ́lọ́ wa ní kójú òun ọ̀rọ̀ báyìí tí yóò dà tán fi sin tán, ìkẹ́ni. Eléyìí túmọ̀ sí pé ó níbi tọ́lọ́ ti fẹ́, ṣùgbọ́n àwa ni ọ̀hàn sí. Ọlọ́run àwa bì ọ́, ìkẹ́ tí ń sọ̀kalẹ̀ sẹ́nìkẹ́ fún sẹ́nìkẹ́ fáwa náà. Subhana rabbika.
Rabbil izzati amma yasifun. Wassalamu alaikum. Alhamdulillahi rabbil alamin.
Bàbá ogun.
Bàbá yéèbà. Imam, ó kọ yín.
Orúkọ mi ni Imam Kọ́mọláfẹ́. Ọ̀pọ̀ èèyàn mọ̀ mí sí àáfàá Wò tó mo jẹ́ ọmọ bíbí ìlú Ìwó, mo sì fi ìlú Mọdákẹ́kẹ́ ṣe ibùgbé. Tó kọ́lọ̀ kí ọba ní tẹ́ ọmọ ìyá wa náà sí afẹ́fẹ́ rẹ̀.
Àmín.
Káwa náà ká mọ̀ tí kàjú lépa rẹ̀ àti gbogbo mọ̀lẹ́bí lápapọ̀ àtẹ̀yìn náà. Tó kọ́lọ̀ ọba láàánú jùlọ kó mọ̀ fi sọ rẹ̀ sọ wa lọ́sàn-án, ó sì mọ̀ fi sọ wa lóru. La hawla
wala quwwata illa billah. Sista Ṣèyí, Àǹtí Ṣèyí. Lára àwọn tí, ok, lára àwọn tí a jọ ṣe agbátẹrù láti gbé Saheed ọmọ Bọ̀tá wá sílé lélẹ́yìí, akápò wa rèé Tá à ń sẹ́ndì owó sí.
Èmi rèé o. Èmi rèé o.
Àánú Olódùmarè ní fi ń sílẹ̀.
Àṣẹ bàbá mi.
Ní gbólóhùn kan, gbólóhùn méjì, kí lẹ ní sọ fún gbogbo ọmọ Yorùbá lórí ọ̀rọ̀ Saheed ọmọ Bọ̀tá?
Ah, Saheed Akínwọlé Àjàní tí gbogbo èèyàn pè ní ọmọ Bọ̀tá, ó ṣèyàn, ọmọ Bọ̀tá ṣèyàn. Tí ó bá jẹ́ èèyàn ní ọmọ Bọ̀tá lèmi ò ní wà níbí báyìí. Kódà gan mi ní partake nínú, torí platform ẹ̀ méjèèjì ni mo wà. Gbogbo platform tó ní pátákà tó cancel àwọn kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ ni mo wà tí ó ṣẹ̀kẹ̀yọ kan. Àwa dẹ̀ ni àwa àti ẹ̀ ní a lè fi sílẹ̀ nígbà kọ̀ọ̀kan, torí ẹ̀ tí ó bá jẹ́yàn ni mi ní síbí mi ní ṣe ìgbójú ló ń pa mí ìṣèlú mo ní ẹ mi ní ṣe eyín ọlọ́mọ Bọ̀tá ni.
Gbólóhùn kan tàbí méjì fún gbogbo ọmọ Yorùbá. Àwọn tí wọ́n ẹ dúró, àwọn tí wọ́n ṣùgbà wa, ẹ bá ń ṣàdúrà fún wọn.
Ẹ wò ó.
Àwọn tí wọ́n kọ Saheed lẹ̀ lásìkò ìṣòro, gbólóhùn kan fún wọn.
Àwọn tí wọ́n kọ Saheed lẹ̀ nígbà òṣòro, mo fà wọ́n lọ́lọ́run lọ́wọ́. Oníkálukú ló ní ẹ̀san ẹ̀ tó máa gbà. Àwọn tó dẹ̀ ṣùgbà wa.
Torí pé tá a bá fojú inú wò ó, tó bá jẹ́ pé bó ṣe wà lọ́kàn wa láti gbé Saheed ọmọ Bọ̀tá wálé tipẹ́, àbá ti gbé wálé tipẹ́, ṣùgbọ́n torí pé wọ́n dá wa dá, wọ́n wo ibi tá a máa bá já, ṣùgbọ́n Ọlọ́run gẹ́gẹ́ bí aláṣeyọrí.
Torí aláṣeyọrí là wa. Ó ti sọ pé aláṣeyọrí ni wá, òun bá ṣe ṣàṣeyọrí lẹ́nu. Gbogbo ẹ̀yin tẹ́ wá ṣùgbà wa, ẹ wò ó, mi mọ ọpẹ́ tí máa dúró.
Bọ̀tún Elédùmarè á bá mi dúpẹ́ fún yín. Elédùmarè á bá mi dúpẹ́ fún yín. Ibi táwọn bọ̀tá lọ lẹ́nu láìpẹ́ ọjọ́, àwọn ọmọ tí yóò ní débẹ̀ o, wọn ò ní dé, wọn á dàgbà, wọn á darúgbó, wọn á sọṣọ ọmọ jẹ fún gbogbo yín pátápátá. Ọpẹ́ mi sì kẹ̀kan láti wá dúpẹ́ lọ́wọ́ yín o. Ọpẹ́ mi sì kẹ̀kan láti wá lọ́wọ́ yín. Mo dúpẹ́ púpọ̀.
God bless you.
Ẹ ṣé gan.
Ìyá boys. Hey, hey, hey.
Ìyá àwọn boys.
Ìyá àwọn boys.
Wọ́n pè yín.
Ìyá àwọn boys. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ lọ́dọ̀ pásítọ̀. Ìyá àwọn boys, ẹ dá mi lóòjọ́.
Wọ́n ní kí wọ́n sọ̀rọ̀ nípa Àfáà Saheed.
Ok. Kí ṣé ẹ ní gbólóhùn kan tàbí méjì láti sọ? Ó yá.
Ọmọ bọ̀tá jẹ́ bàbá ọkọ mi. Àbúrò ọkọ mi ni, òun náà bílé ọkọ mi. Ọmọ bọ̀tá jẹ́ nìkan tó nice, kò ń fa wàhálà, jẹ́jẹ́ ló máa ń lọ. Lóòótọ́ èmi àti ẹ̀ máa ń fa sùúrùtù bọ̀, bẹ́ẹ̀ náà la ṣe tú rẹ́ tó.
Ìfẹ́ ni máa ń jẹ́ kéèyàn jẹ́.
Wàláì. Ọmọ bọ̀tá jẹ́ èèyàn kan tó jẹ́ pé kò dẹ̀ fẹ́ èèyàn jẹ látàárọ̀ ọjọ́ ẹni, kò fẹ́ èèyàn jẹ, kò láì kéèyàn máa cheat èèyàn, kò máa ń bínú. Tẹ bá cheat èèyàn níbi tó wà yìí, ó ready láti jà fún látàárọ̀ ọjọ́ ẹni. Kọ́lọ́njọ kó bá wa wọlé ilé, kó bá wa tẹ̀sáfẹ́rẹ́, kó dáríjì gbogbo àṣìṣe. Kọ́lọ́njọ gbogbo yín náà, ẹ ṣé o, I really appreciate yín o, ẹ ṣé gan.
Àbúrò Saheed ọ̀hún wọ̀ sáré lẹ́yìn.
On behalf of Orekoya family, ní àbúrò Ọmọbọ̀tá, ìbígbẹ̀yìn èmi ló mú lọ. Ọmọbọ̀tá jẹ́ èèyàn gidi, èèyàn dáadáa. Ó dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n máa ń goyìn òun tó màgòmágó, nítorí ẹ̀ náà lọ́lọ́run ṣe ṣe ìkẹ́ fún un. Torí pé ní bá ṣe ń sìn òjò ìkẹ́ ìgẹ̀ ó rọ̀ sí lára. Ọlọ́run tó yé wa pé yẹ ẹni ìkẹ́ ni, ẹni ìkẹ́ ni. Ọlọ́run bá wa ṣe ìsinmi fún láti sìn kí àwa tó fi sílẹ̀ ká má rí ìdààmú o. Láti sìn ní gbogbo àwọn tó dáwó pátápátá tí wọ́n bá wa ṣe ìrànlọ́wọ́ láti Ghana tó fi gbé wá síbẹ̀, kò ń ṣe nǹkan tó easy pẹ̀lú Nàìjíríà economy. Wọ́n dẹ̀ tún wá mú owó nínú owó lágbọ́rọ̀ Ọlọ́run, owó òun ò ní kọ̀sàlẹ̀ àpò. Tó bá tiẹ̀ kọ̀sàlẹ̀ àpò gan, wọ́n fẹ́ fi mú dọ́là jáde náà, wọ́n fẹ́ fi mú náírà jáde ní, wọ́n ní rí ìnira láéláé wọn. Awíkókó náà tó dẹ̀ ń bá wa ṣe agbátẹrù ilé ayé wọn ò ní bàjẹ́ ní títí kan ọmọ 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 wọn báyìí, generation wọn ò ní ríṣẹ́, wọn ò ní rí àlágbọ́rọ̀ náà, ọpọlọ wọn ò ní jọba, ọpọlọ wọn ò ní kú lágbọ́rọ̀ náà, wọn á máa mọ̀ ọ́ ṣe ni. Fine boy wọn ò ní di ugly boy lágbọ́rọ̀ náà.
God bless you, ma. God bless you, ma. Ìyá bẹ̀, ẹ kọ́ ọ̀rọ̀ èèyàn.
Ẹ ṣé o, ìlú ẹ̀gbá o, ọlá ọ̀rọ̀ lẹ́tọ̀ gbàrọ̀ Ọlọ́run, ẹ̀mí yóò gùn o, ẹ gbó ẹ̀tọ́ gbàrọ̀ Elédùmarè, àdúrà yóò gbà o. Saheed Akínwọlé Àjàní, ọmọ Kòròdú ọ̀gá.
No King as God gbọ́dọ̀ sọ̀rọ̀.
Ìmọ̀lẹ̀ àfẹlẹ̀jà, ọmọ akénígbó kẹrù barọ̀dàn.
Pásítọ̀, ẹ dúró dè mẹ́jọ.
Saheed kò fẹ́ ìyàn jẹ, kò fẹ́ sísìn, kò dẹ̀ láì kí ebi máa pa ọmọ nìkejì ẹ̀ kó máa jẹun, kò ní jẹun jẹ yẹn, á gbé kalẹ̀ ní. Tí ẹnìkan bá pè pé ah, ọmọ bọ̀tá, mo ní ìdí 10,000, tó dẹ̀ jẹ́ wípé 5,000 ló wà lọ́wọ́ ẹ̀, á ní ah, 5,000 ló wà lọ́wọ́ ẹ̀. Tí má ní ah, ọmọ bọ̀tá, 5,000 tó wà lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ fẹ́ kó lẹ́yìn, alọ́lọ́run ó sè mí, alọ́lọ́run tó dá mi, mo mọ̀ pé yóò sè mí. Á ní ìyá bẹ̀ ṣe báyìí, ṣe báyìí, á rí mi kílẹ̀ tó sú pẹ̀lú ògbọ́lọ̀ tó bá fowó yẹn lẹ̀, ǹgbà tí ló bá fi sú, owó tó máa wà lákàntì ẹ̀ á tún times 100 owó tó fi kalẹ̀. Bó ṣe máa ń sọ̀rọ̀ tiẹ̀ nìyẹn. So kò sí tó bá táwọn ọmọ kékeré bá rí báyìí tó dé báyìí, inú wọn máa ń dùn ní, wọ́n máa ń sáré, inú wọn, àwọn ọmọ kékeré yẹn máa ń yọ̀ ní, tó wọ́n ti mọ̀ yìí pé ó máa dùn wọ́n nínú. Tó bá fún wọn ní ẹgbàá 1,000, lọ ra bisikíìtì, táwọn ọmọ yẹn bá ra bisikíìtì 500, tó bá wá dáwó yẹn padà, á ní àníṣe ẹ̀gọ́ ni, á tún wá dọ́bù owó yẹn, á tún fún wọn sí i pé ó yẹ ẹgbà, ẹ lọ ra nǹkan tí mo fẹ́, ẹ ṣe bó ṣe wù yín. Nínú àwọn ọmọ yẹn máa ń dùn, wọ́n máa tó bá ti travel dé báyìí, wọ́n máa ń tò sẹ́nu ọ̀nà wa ni pé Daddy Fukon ti dé, Daddy Farouk ti dé, wọ́n máa ń yọ̀ everybody ládùúgbò náà. Kò sí gbogbo táwọn gbogbo àwọn obìnrin àdúgbò tó bá ti dé báyìí, á ní kí lẹ fẹ́, á gbé àwọn ọkùnrin àdúgbò, á gbé wọn jáde, á gbé wọn sínú mọ́tò, á lọ yá.
God bless you. Ẹ ṣé púpọ̀. Yéè, pastor. Gbólóhùn kan tàbí méjì lórí ọ̀rọ̀ Saheed ọmọ bọ̀tá.
Mo kí gbogbo ọmọ Yorùbá. Ìmọ̀ràn mi fún gbogbo náà ni pé ẹ jẹ́ ká sọ̀rọ̀ wa dọ̀kan. Yorùbá bọ̀, wọ́n ní ọwọ́ kan kò gbẹ́rù dórí, àgbájọ la fi ń sọ̀yà fún. Ẹ má yẹ pé ẹ lágbájá ṣẹ̀ mí, tàmẹ̀dún ṣẹ̀ mí, àbí mi lè bá tàmẹ̀dún ṣe. Ẹ jẹ́ kí ẹ kó kúrò nínú ọ̀rọ̀ wa, kí àwa náà lè ní àlàáfíà láti dé ilẹ̀ ìlérí. Àwọn tó dá àlàáfíà ló dé ilẹ̀ ìlérí, àwọn náà dẹ̀ ló máa ń ròyìn.
Àmọ́ èmi àti oore ọ̀fẹ́ tí èmi àti àtẹ̀yìntẹ̀ ń wò mí, àtàwọn tó wà nílé, àtàwọn tó sì nílé, tá a máa fi dé ilẹ̀ lérí, Ọlọ́run á yọ̀ǹda ẹ̀ fún wa o. Ọ̀pọ̀ lóhùn láti rìnrìn àjò tí ò sí agbára fún, ṣùgbọ́n Ọlọ́run ló mú ẹ̀dá rìnrìn àjò téèyàn fi ń lọ, téèyàn fi ń bọ̀. Má gbàgbé pé ibi tí wọ́n ti ń sunkún pé kò sí fìlà, àwọn kan wọ́n sunkún pé àwọn ò rí orí. Ibi tó ti ń sunkún pé bàtà yóò dẹ̀ ṣe kíní kan mọ́, àwọn kan ò ní o. Ibi tẹ́nìkan ti ń sunkún pé Ọlọ́run, pé Ọlọ́run tiẹ̀ fún mi níṣẹ́, ibẹ̀ lẹ́lòmíì ti ń sunkún pé Ọlọ́run fún mi níyàwó. Ibi tẹ́lòmíì ti ń sunkún ìyàwó, ẹlòmíì ti ń bẹ̀bẹ̀ fún pé Ọlọ́run fún mi lọ́mọ. Ibi tẹ́lòmíì ti ń bẹ̀bẹ̀ pé Ọlọ́run fún mi lọ́mọ, lẹ́lòmíì ti ń bẹ̀bẹ̀ pé Ọlọ́run tó bá fún mi lówó, mo máa kọ́lé tó dára. Ẹlòmíì kẹ̀dẹ̀dẹ̀ ilé lòún béèrè fún wọn. Ẹ̀rí pé èròǹgbò
Ẹlòmíì sì ń béèrè fún àlàáfíà.
Àlàáfíà, because wọ́n lálàáfíà tó péye, àmọ́ tó bá tún rí àwọn kan, àlàáfíà ló ń béèrè fún wọn. Mo á gbà á ládùúrà, àlàáfíà tèmà àti táàfin ní rí ìnira láyé, Ọlọ́run á yọ̀ǹda ẹ̀ fún wa. Mo fà ó pé mo fi kí ogun wa pátápátá. Bákan náà, ẹ má gbàgbé, ẹ ká ṣe ra lóṣooṣù wọ̀ ayẹ̀wò o.
Ok, Anikini.
Yeah, mo kí gbogbo àwa tí a wá sí last respect fún ọmọ Bọ̀tá. Nígbà yìí, ọmọ Bọ̀tá, mi ò bá sọ̀rọ̀ rí, mo máa ń rí lórí social media yìí pé ó jẹ́ one of the comrades tó jẹ́ pé a jọ bẹ̀rẹ̀ struggle yìí, but ó ṣe mí láàánú wípé nǹkan rí báyìí, àwọn ọmọ Yorùbá dẹ̀ wọ́n dẹ̀ kọ̀ yìí. Àwa Yorùbá á lé gan-an. Ó ti fi kú ṣe àgbà wa, àwa tó kù làmọ́ bí tá máa sùn. Ẹ jẹ́ ká lọ tún ìwà, ẹ jẹ́ ká lọ ronú sí ọ̀rọ̀ ara wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó dìde o, látòrí Mr Gold, gbogbo àwọn ìgbìmọ̀ tó ṣe bí a ṣe gbé ọmọ Bọ̀tá wọ ìlú ta tiẹ̀ fún ní eyé kẹyìn la máa pè é. Unfortunately, ó yẹ kí èmi gan ti move ìgbà tí mo gbọ́ pé yes, date mo láti change ticket mi, but àwa tó kù, gẹ́gẹ́ bí pásítọ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, ìfẹ́ ṣe kókó, ìfẹ́ lè ṣe kókó, nítorí àójú rí, because èèlò ni owó tí a fi sin ọmọ Bọ̀tá nínú owó tí a kó papọ̀ nínú struggle yìí? Less than 5 million. Àwa di ẹni tó ń tọrọ báárà Lórí social media nítorí ara wa.
lórí social media.
Màá ní pé ọmọ Bọ̀tá ló jẹ́ ẹni àkọ́kọ́ náà wọn tó fi ẹ̀mí wọn ṣòfò nínú struggle yìí tó jẹ́ pé a sìn.
Bẹ́ẹ̀ni, àìmọye làrókù wọn sí.
Àìmọye láàrókù wọn. Kí wá ló dé tí a wá kọ̀ yìí, a wá sọ yìí pé party A ló ń ṣe, party B ló ń ṣe, àwa fòkú ẹ̀ lẹ̀. Ẹ jẹ́ ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run á bá a tẹ sáfẹ́fẹ́ rere. A rí bí Ọlọ́run ṣe sọ̀rọ̀ nígbà tá à ń gbókù ẹ̀ jáde. Ọlọ́run á wà pẹ̀lú wa, Ọlọ́run á wà pẹ̀lú wa. Gbogbo àtàwa náà, Ọlọ́run aṣọ adélé. Àwọn ẹbí tó fi sílẹ̀ náà, wọn ò ní ràkúfà o. Àwọn ọmọ ẹ̀, ibi tí bàbá wọn ò dé, àwọn á débẹ̀, wọn á jù bẹ́ẹ̀ lọ. Àwọn ìyàwó tó fi sílẹ̀ náà, Ọlọ́run á tù wọ́n nínú. Ọlọ́run á gbàdúrà Ẹ ṣé tán.
God bless you. No king as God.
Ẹ ò adúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, adúpẹ́ gbogbo àwọn tó ń dá sọ̀rọ̀ Saheed, adúpẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn tó kọ̀wé lọ sẹ́mbàsì tó sọ pé àní gbé Saheed délé, àtàwọn tó sọ pé àwọn máa tì wá mọ́lé tá a bá gbé Saheed délé. Mò ń retí gbogbo wọn o, wọ́n dẹ̀ lọ ra kó sí ara wọn lẹ̀. Èmi ló King as God mò ń sọ̀rọ̀, torí pé èmi gan ti dúró nídùú wípé tó bá jọ fà nǹkan tó bá jọ gbà làbàjọ fúnra wa, torí pé ọmọ Yorùbá ẹgbẹ́ wa kú. Ẹ̀yin ọmọ Yorùbá kan wá ń sọ pé torí kò ṣe ti sí yín kó máa tẹríba fún òṣàtẹ́yìn tẹríba fún táwọn dẹ̀ sọ pé wọn kò gbà. Ẹ wá ṣe kí ni? Ẹ wá ń lérí sáwà kan yín pé báwo gan.
Tá a bá gbé wálé, àwọn máa kó wa.
Èmi ti gbé Saheed wá, mo gbé Saheed kúrò ní on the 19, mo dẹ̀ gbé Saheed wọlé ilé family bàbá ẹ̀ ní on the 21.
Nílé bàbá ẹ̀.
Ilé bàbá àtìyá ẹ̀. Gbogbo èdè èmi ló kí n gbọdọ̀ ẹ̀rọ mo fọwọ́ gbá, mi ò fọwọ́ gbá egungun. Ẹni tó bá kọjá àyè ẹ̀ á fi mú gbòòrùn ààrẹ.
Àwọn náà ò tó bẹ́ẹ̀.
Yorùbá láìsọ̀ láṣẹ lálàfẹ́ ṣe o. Ẹni bá wá sọ pé òun fẹ́ máa lépa irú èmi àbọ̀ àwọn tíìmù mi, Akọ̀dínú yàn.
Èmi náà wà ń bẹ̀ o. Ẹ bá fẹ́ lépa No King as God, Awíkonko wà ń bẹ̀.
Nínú ẹ̀mí, nínú ẹ̀mí, nínú ara, ní face to face, ní ológun sólógun, lórí ìbọn sórí ìbọn, ilé wọn á da ahoro ni. Mo sọ ibo dúró náà.
God bless you, No King as God. Oh! Ẹ wá, ẹ wá, ẹ wá. A fẹ́ gbọ́ gbólóhùn kan.
Lórí àbí ẹ̀yà lórí ọ̀rọ̀ Saheed Ọmọbọ̀tá pẹ̀lú àwọn tí wọ́n jọ wà ládùúgbò. God bless you, sir. Orúkọ yín?
Orúkọ mi ni Abíọ́dún Ọ̀jàlẹ́yìn.
Àdúgbò ilẹ̀ ń gbé?
Àdúgbò ìlú.
Irú èèyàn wo ni Saheed Ọmọbọ̀tá? Báwo lẹ ṣe mọ̀ sí? Àwọn kan bóyá ó ń jàgídíjàgan ni àbí báwo?
Saheed Ọmọbọ̀tá ń ṣe ní jìjàgídíjàgan, èèyàn pẹ̀lẹ́, oníwà sùúrù ní ibùdó nǹkan tó níwà pẹ̀lẹ́ dé èmi mo manage ilé ìwé. Tó bá ti di pé nǹkan bí bóyá bí tenant jẹ́ lówó kọ̀ọ̀kan fún wọn wàhálà, kò ní wàhálà, kò ní dọ́gbọ̀n, jẹ́jẹ́ ló máa ń lọ, ó mọ máa rẹ́rìn ni. Àdúpẹ́ fọlọ́run, Ọlọ́run ló mọ ìgbà tí èèyàn máa kú, Ọlọ́run ló mọ ìgbà tí èèyàn máa lọ gbọ̀dọ̀ ó lè ti àdúpẹ́. We are so happy, we are so grateful for him wípé most people, gbogbo àwọn tó wà ládùúgbò, gbogbo wọn ló tún wọn tó wá síbí ìbàlẹ̀ yìí.
Ọ̀tá àti ẹ̀sọ́ fẹ́nìyàn kan pé à ń gbé Saheed bọ̀, kò sẹ́ni tó dẹ̀ lè mọ nǹkan tá a fẹ́ ṣe.
Third Street, Fifth Street, Street Street, bóyá wá síbí ìbàlẹ̀ yìí, wọ́n wá pay Saheed, àdúpẹ́ fọlọ́run, ojú òtí àwọn tó wá náà, àdúpẹ́ fọlọ́run,
last respect. God bless you, sir. Ẹ ṣé pọ̀. Ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ ni? Óyá, óyá, óyá. Ìyá Saheed lélẹ́yìí. Ìyá. Ẹ má sunkún. Ẹ̀yin ni tábánikàwò dáadáa, ẹ̀yin lè rí Saheed gbẹ̀yìn nígbà tó ń lọ sí orílẹ̀-èdè Ghana. Ìṣẹ́jú kan náà mo fẹ́ kẹ́ fi sọ̀rọ̀, mi fẹ́ kẹ́ sọ̀rọ̀ púpọ̀.
Mo lè sọ ní pé kọ́lọ́ bá mi ṣe kú ìsinmi fún Saheed Akínwọlé Àjàní, aka Ọmọ Bọ̀tà, ọmọ Ìkòròdú ọ̀gá. Nígbà tó ń lọ ṣe ló promise mi pé mummy, tí n bá ń bọ̀, máa kọ́lé Fún yín.
Ó ló máa ra mọ́tò fún yín.
Bọ̀ ó dùn mí pé kì í ṣe ta ìkọ́lé rí àbí ta ìṣe nǹkan kan rí, ṣùgbọ́n ìdùnnú wa ni pé ká rí àwọn ọmọ wa wọ́n máa ṣe rere lójú ẹ̀mí wa. Nígbà tó Ọlọ́run dẹ̀ ti bá wa ṣe báyìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọn ò pè wá pé ká wá mú wèrè ẹ o, bó ti yá wèrè ká wá mú, wọn ò pè wá bẹ́ẹ̀, wọn ò dẹ̀ pè wá. Ṣé wọ́n ń ṣe ní ọmọlẹ̀?
God bless you.
Ọmọ aráyé tó jẹ́ ọmọ Yorùbá ara wa, wọ́n fẹnu àbùkù ta bàtà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlàyé tó gbé Saheed Akínwọlé Àjàní pẹ̀lú gbogbo àwọn tó ṣakitiyan nípa láti Délẹ̀ Yorùbá láti wá fẹ̀gbẹ́ sùn.
lórílẹ̀‐èdè Nàìjíríà, délẹ̀ Yorùbá.
Ilé bàbá ẹ̀ la wà lẹ́yìn ẹ̀ yìí o, tí màmá ẹ̀ ló ti lẹ́gbẹ̀ẹ́ yìí.
Ilé tí Saheed wà lẹ́yìn.
Ilé tiẹ̀ gangan ló wà lẹ́yìn yẹn. Ní a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. May Jésù so rest in perfect peace.
God bless you.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station.